Àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ẹgbẹ́ Ohanaeze Ndigbo ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti yan ẹni bíi David Umahi sínú ìṣèjọba rẹ̀. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pè fún ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbógun ti ìṣòro ètò ààbò. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn agùnbánirọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gba àwọn agùnbánirọ̀ lámọ̀ràn láti má sọ ìrètí nù lórí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ wípé arìnrìn-àjò sílẹ̀ mímọ́ Hajj láti ìpínlẹ̀ Plateau ni ó ti gbé kuru jẹ lọ́wọ́ ẹbọra ní ìlú Mecca. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè South Korea ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò ìdìbò lónìí láti yan ààrẹ tuntun fún orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon ni ó ti sọ di mímọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni àwọn yóò ṣe àṣeyọrí níbẹ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àwọn ẹgbẹ́ kan láti ẹ̀yà ọ̀dọ̀ àwọn Ìgbò tí wọ́n pera wọn ní Ohanaeze Ndigbo ni wọ́n ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti yan àwọn ènìyàn bíi ti alákòóso fún iṣẹ́ òde David Umahi sí àwọn ipò tí ó ṣe bẹ́ẹ̀ tó ṣe pàtàkì nínú ìṣèjọba rẹ̀. Àwọn ipò bíi ti ọrọ̀ agbára, ètò ọrọ̀ ajé, ètò ọ̀gbìn, ètò ìlera, ètò ààbò àti ti ohun epo lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe igbákejì ẹgbẹ́ Ohanaeze, Mazi Okechukwu, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà tí wọ́n fi léde fún àwọn oníròyìn ní ọjọ́ Ajé, níbi tí wọ́n ti ń kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kú oríire látàrí bó ṣe ṣí aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ ojú ọ̀nà ìlú Èkó sí ìlú Calabar. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde David Umahi, òun ló ti ṣe ohun tí ó ṣe iyebíye tí a bá sọ̀rọ̀ nípa ti àwọn àfojúsùn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní kó gbìyànjú láti mú èèyàn bíi David Umahi sínú ìṣèjọba rẹ̀ kí àlá rere rẹ̀ àti ìrètí rẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà lè wá sí ìmúṣẹ. Ẹni tí ń ṣe olórí ẹ̀ṣọ́ ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, ni ó ti ké sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àtìlẹ́yìn fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà láti lè gbógun ti àwọn ikọ̀ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gágun Musa ni tí ó rawọ́ ẹ̀bẹ̀ yìí ní ọjọ́ Ìṣẹ́gun níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ni ó ti sọ dímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ máa fi inú tán iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé tí àwọn ènìyàn bá tẹ̀síwájú láti máa ṣe àtìlẹ́yìn fún àwọn ará yìí, yóò máa dàbí wípé àwọn kò ṣe iṣẹ́ àwọn gẹ́gẹ́ bí iṣẹ́. Bákan náà lẹni tí ń ṣe aṣojú fún olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ètò ààbò, Zakari Manjiwa, sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ṣe pàtàkì láti má máa sọ wípé iléeṣẹ́ ọmọ ológun ní ojúṣe wọn dá lórí ààbò nìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ṣe sọ ní tirẹ̀. Bákan náà, alákòóso fún ìròyìn àti ìlanilóye Muhammed Idris ni ó ti sọ dímọ̀ wípé àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ara jìn púpọ̀ láti lè rí wípé wọ́n ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò. Bákan náà ló rọ àwọn oníròyìn wípé kí wọ́n máa kọjú àfojúsùn wọn sí àṣeyọrí àwọn agbésùmọ̀mí nìkan, kí wọ́n máa kọjú àṣeyọrí wọn sí ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àjọ tó ń rí sí ètò àgùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà NYSC ni wọ́n ti gba àwọn àgùnbánirọ̀ tí wọ́n ṣe ayẹyẹ ìkójáde lónìí láti má sọ ìrètí nù lórí orílẹ̀‐èdè Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà ń ṣe òjòjò lásìkò yìí, ẹni tí ń ṣe adarí àgbà fún àjọ NYSC, Ọ̀gágun Ọlákúnlé Nàfíò, òun ló sọ eléyìí di mímọ̀ níbi tí wọ́n ti ń pín ìwé ẹ̀rí sátífíkẹ́ẹ̀tì fún àwọn ẹni tí ń ṣe àgùnbánirọ̀ tí wọ́n jáde lónìí ní ìpínlẹ̀ Bauchi. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ó ṣojú fún wípé orílẹ̀-èdè Nàìjíríà ló kún fún ọ̀pọ̀ oríṣiríṣi àǹfààní èyí tí àwọn àgùnbánirọ̀ yìí lè ṣe àmúlò fún ìgbé ayé tí ó dára. Ó wá rọ̀ wọ́n wípé kí wọ́n má wo ti bí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí lásìkò yìí, kí wọ́n rí ohun tí wọ́n lè ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ fún wọn wípé gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe tán ní òní, kí wọ́n má sọ ìrètí nù, kí wọ́n ní ìgbàgbọ́ nínú okun àti agbára orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ti àwọn ọ̀dọ́, nítorí àwọn mọ̀ pé wọ́n jẹ́ akínkanjú. Ó ní kì í ṣe àsìkò rèé láti padà lọ sí ọ̀dọ̀ àwọn òbí wọn láti lọ bá wọn jẹun, kàkà kí wọ́n ṣe léyìí, kí wọ́n ṣe ohun ìrànlọ́wọ́ fún àwọn òbí wọn. Wọ́n ti sọ di mímọ̀ wípé ẹnìkan tó jẹ́ arìnrìn-àjò sí ilẹ̀ mímọ́ Hajj láti ìpínlẹ̀ Plateau ni ó ti jáde kúrò láyé ní ìlú Mecca. Ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Hajiya Jamila Muhammed ló jáde láyé ní ọjọ́ ajé àná. Hajiya Jamila òun ni wọ́n sọ di mímọ̀ pé látàrí àrùn ìtọ̀ ṣúgà òun ni ó ṣokùnfà ikú rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ìgbìmọ̀ tí ń rí sí ọ̀rọ̀ ìrìn-àjò mímọ́ sí ilẹ̀ Hajj, Alhaji Dehaibu Dauda ni ó sọ ilé ìdí mímọ̀ fún àwọn oníròyìn ní ọjọ́ Ìṣẹ́gun. Ó ní àti ọ̀dọ̀ Ọlọ́run láti wá, àti ọ̀dọ̀ rẹ̀ ni a ó sì padà sí. Gẹ́gẹ́ bó ṣe fi ọ̀rọ̀ náà léde, ìjọba ìpínlẹ̀ Plateau ni ó ti pàdánù arábìnrin arìnrìnàjò sí ilẹ̀ mímọ́ Hajj. Nínú ọ̀rọ̀ yìí ni ó ti sọ di mímọ̀ pé àwọn gbé arábìnrin náà sí ilé ìwòsàn tí ọba Abdulaziz ní ìlú Mecca kó tó di wípé ó jáde kúrò láyé. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ, wọ́n ní àwọn ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Plateau àti mọ̀lẹ́bí olóògbé náà, kí Olúwa bu òróró ìtura sí ojú ọgbẹ́ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé wọ́n ti sin arábìnrin náà ní ìlànà ti Mùsùlùmí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè South Korea ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò ìdìbò ní ọjọ́ Ìṣẹ́gun òní lẹ́yìn ọ̀pọ̀ awuyewuye nípa ti ààrẹ àná Yoon Suk Yeol. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ó ní ìṣòro pẹ̀lú ìgbé ìyàwó rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé lónìí níbi tí ètò ìdìbò náà ti wáyé ni wọ́n ti rí àwọn àgbàlagbà tí wọ́n tú yàyà jáde láti wá di ìbò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn arábìnrin ni wọ́n kọ́kọ́ yọjú síbi ibùdó ìdìbò náà láti rí pé àwọn ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè South Korea. Wọ́n ní ọ̀pọ̀ àwọn ènìyàn bíi mílíọ̀nù ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ di ìbò ní òní láti lè rí pé àwọn yan adarí rere fún orílẹ̀-èdè South Korea. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ló tún jẹ́ kí ìlọsíwájú bá orílẹ̀-èdè South Korea. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé goalkeeper fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó orílẹ̀-èdè Cameroon, Ange Bahu, ni ó ti fi ìfọ̀kànbalẹ̀ hàn wípé àwọn yóò rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon ni wọn yóò máa kojú ara wọn lónìí ní pápá ìṣeré Moshood Abiola Sports Arena ní ìlú Abẹ́òkúta. Gẹ́gẹ́ bí aṣọ́lé yìí ti ṣe wá sọ di mọ̀ pé ọ̀pọ̀ ìgbáradì ní àwọn tí ń ṣe kó tó di àsìkò yìí. Bákan náà, bó tilẹ̀ jẹ́ wípé àwọn kò láǹfààní láti perégedé fún ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ èyí tí ó kọjá, Bahu wá sọ di mímọ̀ wípé àwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn ti gbáradì láti kojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ òní. Òun sì rí àǹfààní púpọ̀ fún àwọn láti rí pé àwọn ṣe àṣeyọrí nígbà tí àwọn bá ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìròyìn. Ẹ ṣé bí ẹ.
Ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.